Ibadan. StayCoolWithMelody.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
Good evening. This is Melody 100.7 FM. Here is the news as read by Mobola Badekale. First, the major news headlines. Nigeria Senate President says less than 30% of Nigerians pay tax. NAFDAC warns against use of calcium carbide for ripening fruits. Ondo State Governor sworn in for a full 4-year term. And on sports news today, Shooting Stars beat Crown FC to reclaim Oyo State Federation Cup. And now the news in details. The National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, has warned fruits dealers and sellers against using calcium carbide for fruit ripening for commercial purposes. The warning was made by the NAFDAC coordinator in Sokoto State, Mr. Abdusalam Lawal, during a public awareness campaign at a fruit market on Monday in Sokoto. Mr. Lawal urged fruit dealers and sellers to stop the dangerous practice, which he noted was harmful, stressing that it posed serious risks to public health. He warned that the use of calcium carbide could lead to severe health issues, including kidney damage, cancer, hypertension, and even terminal diseases. Governor Lucky Aiyedatiwa of Ondo State has been sworn in. This commences his first full 4-year term following the death of Governor Rotimi Akeredolu in December 2023. The swearing-in ceremony took place today at the Ondo State Sports Complex in Akure, the state capital. Governor Aiyedatiwa is a native of Obela, an oil-producing community in Ilaje local government area of Ondo State. It will be recalled that in 2020 he was elected as deputy governor alongside late Governor Akeredolu and assumed office as governor following Akeredolu's passing. Nigeria Senate President Godswill Akpabio stated that less than 30% of Nigerians pay taxes to the federal government. Despite this, he said citizens expect the government to deliver top-tier infrastructure, education, security, and other essential services. Senate President Akpabio made this known today while declaring open a public hearing on tax reform bills sent to the National Assembly on October 3, 2024 by the President, President Bola Tinubu. He emphasized the necessity of tax reforms, noting that the country cannot continue to repeat past practices without meaningful change. Still on the news this evening, the Director General, National Orientation Agency, NOA, Malam Lanre Issa-Onilu, has reiterated the agency's commitment in ensuring a well-sensitized society on continuous public enlightenment and preventive campaign programs on infectious diseases. The Director General reiterated this while speaking at a town hall meeting on integrated sensitization and preventive campaigns on infectious diseases such as Lassa fever, cholera, cerebrospinal meningitis held at the NOA Conference Hall, Agodi, Ibadan. The Director General, who was represented by the National Director, Health and Social Care, Dr. Olufemi Ayoola, emphasized the need to create public awareness on possible disease outbreaks during the dry season, such as Lassa fever, cerebrospinal meningitis, and cholera.
We're all aware, this is dry season.
And dry season comes with some challenges that has to do with health and some other things which can affect our socio-economic factor. As National Orientation Agency, our mandate is to publicize government policies and programs. The federal government, under the leadership of President Tinubu, has taken the health of Nigerians as one of its priorities. So we are taking this opportunity to launch a campaign on three important diseases that normally occur during the dry season. And this program is a national program. It is done in all the 36 states of the Federation and FCT. So Oyo State is one of the key. This is the capital of Southwest in a way. So we are launching this program here, sensitization to mitigate against Lassa fever, cerebrospinal meningitis, and cholera.
He added that it became a necessity to create awareness on the contagious diseases and the need to combat them, especially in the severe hot weather, however, urging the people to maintain a clean environment and hygiene. The state health educator, Dr. Olaoye Olarinde, in his remarks appreciated the effort of the community stakeholders such as CAN, League of Imams, market leaders, traditional leaders, among others, who will serve as message carriers to their various communities and wards. He reminded everyone to be wary of avoidable death from diseases that are curable if adequately treated. The Oyo State Director of NOA, Dr. Oluwakemi Afolayan, in her opening remarks says she is confident that the sensitization program will bring attitude to the people and avert deaths that these diseases may cause. And finally, in the world of sports this evening, Shooting Stars Sports Club 3SC of Ibadan yesterday defeated hard-fighting Crown FC of Ogbomoso 4-2 via penalties to emerge the champions of the 2025 Oyo State Federation Cup. The final match decided at the Lekan Salami Stadium was evenly contested as both sides battled to a nil draw after the 90 minutes, forcing the tie to be settled via penalties. In the ensuing shootout, the Oluyole Warriors converted four kicks by Mustafa Adams, Ikowem Utin, Bamidele Ayodeji, and Bolagade Adelowo. 3SC goalkeeper Mustafa Lawal, who replaced impressive goalkeeper Anozie Chinedu towards the tail end of the game, justified his inclusion as he saved two of Crown's penalty kicks. Both teams will hoist the state's flag in the national finals of the President Federation Cup. We've now come to the end of the news at 4 from the studios of Melody 100.7 FM. Do well to join us on our social media platforms for more news stories and excellent programming. The news is compiled and produced by Boluwaji Ogumola and Anu Kolajo and is edited by Timmy Tokwe Brema. I am Mobola Badekale. Good evening and thank you for listening.
We are the newest in your city, the station that brings real entertainment. Melody FM 100.7 Ibadan. StayCoolWithMelody. Rédíò yìí kọjá bẹ́ẹ̀. Melody FM Báṣọ̀run nìbàdàn.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ kú ìrọ̀lẹ́, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ilé wa la mú wá fún yín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adébọ́lá Adébáyọ̀ ni oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Adarí Ilé Aṣòfin Àgbà ilẹ̀ yìí sọ pé kò tó ìdá 30 nínú ìdá ọgọ́rùn-ún àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó ń san owó orí. Àjọ tó ń rí sí ohun gbogbo tó ń lọ sẹ́nu nílẹ̀ yìí, NAFDAC, ti kìlọ̀ tako lílo èròjà amú èso pọ́n Ìpọ́n àbàdì. Ètò ìbúrawọṣẹ́ wáyé fún gómìnà ìpínlẹ̀ Ondo fún sáà ọlọ́dún 4 lọ́fíìsì. Lẹ́ka eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ti gbo ewúro sójú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crown FC. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń rí sí ohun gbogbo tó ń lọ sẹ́nu nílẹ̀ yìí, NAFDAC, ti kìlọ̀ fún àwọn tó ń ta èso nílẹ̀ yìí tako mímọ́ lo èròjà tí mú èso pọ́n ìpọ́n àbàdì láti máa tà fún àwọn ará ìlú. Ọ̀rọ̀ ìmọ̀ràn yìí wáyé lónìí látọ̀dọ̀ adarí àjọ náà ti ìpínlẹ̀ Sokoto, Ọ̀gbẹ́ni Absalam Lawal, láòkó tó ń ṣètò ìpolongo lọ́jà èso tó wà ní Sokoto. Ọ̀gbẹ́ni Lawal pàrọwà sáwọn ọlọ́jà èso láti dẹ́kun ìgbésẹ̀ tó léwu bẹ́ẹ̀ ni mo ṣe tẹnumọ́ pé irúfẹ́ ìwà bẹ́ẹ̀ léwu fún ìlera àwọn ará ìlú. Bákan náà ló kìlọ̀ pé lílo nǹkan amú èso pọ́n ìpọ́n àbàdì ọ̀hún lè yọrí sí oríṣiríṣi àìsàn tó fi mọ́ bíba kíndìnrín jẹ́, àrùn jẹjẹrẹ, ẹ̀jẹ̀ ríru àtàwọn àìsàn gbẹ̀mígbẹ̀mí míì. Gómìnà Lucky Ayédàtiwà ni wọ́n ti búra wọṣẹ́ fún báyìí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo fún sáà àkọ́kọ́ ọlọ́dún 4 rẹ̀ lẹ́yìn ìpapòdà gómìnà Rotimi Akeredolu lóṣù kejìlá ọdún 2023. Ètò ìbúrawọlé ọ̀hún ló wáyé lónìí ní pápá ìṣeré ìpínlẹ̀ Ondo tó wà nílùú Àkúrẹ́ tí ṣolúìlú ìpínlẹ̀ náà. Gómìnà Ayédàtiwà ló jẹ́ ọmọ bíbí ìlú Òbèńlá níjọba ìbílẹ̀ Ìlàjẹ nípínlẹ̀ Ondo. Ẹ ó rántí pé lọ́dún 2020 ni wọ́n dìbò yàn án gẹ́gẹ́ bí igbákejì gómìnà Akérédolú tó sì gorí àpèrè ipò gómìnà ọ̀hún lẹ́yìn ìpapòdà Akérédolú. Adarí Ilé Aṣòfin Àgbà ilẹ̀ yìí, Godswill Akpabio, ti sọ pé kò tó ìdá 30 àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó ń san owó orí fúnjọba àpapọ̀. Láì fi èyí ṣe, ó ní síbẹ̀ àwọn ọmọ ilẹ̀ yìí sì tún wọ́n retí kíjọba àpapọ̀ máa ṣètò amáyédẹrùn tó mọ́yán lórí, ètò ẹ̀kọ́ tó yè kooro, ètò ààbò tó rẹ́sẹ̀ walẹ̀ tó fi mọ́ àwọn ètò ìdàgbàsókè lọ́lọ́kan-ò-jọ̀kan míì. Ó tẹnumọ́. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ètò ìtanijí lórílẹ̀‐èdè yìí, NOA, Mallam Lanre Issa Onilu, ti ṣàfihàn ìfarajìn àjọ náà láti rí dájú pé ètò ìtanijí àwùjọ ń tẹ̀síwájú láti dá àwọn ará ìlú lẹ́kọ̀ọ́ nípa ètò ìpolongo nípa oríṣiríṣi àrùn àti àìsàn tí ó ń wáyé lórílẹ̀‐èdè yìí. Ọ̀gá àgbà àjọ náà lákòókò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé kan tó dá lórí ètò ìlanilọ́yẹ̀ àti ìpolongo dídènà àìsàn tó máa ń ràn bí òṣùpá ọ̀gbẹlẹ̀ bíi àìsàn ibà ọ̀rẹ̀rẹ̀, àìsàn onígbáméjì àtàwọn oríṣiríṣi àìsàn àti àrùn míì ní gbọ̀ngàn àjọ náà tó wà ní Agodi nílùú Ìbàdàn. Ọ̀gá àgbà àjọ ọ̀hún, ẹni tí adarí lẹ́ka ètò ìlera Dókítà Olúfẹ́mi Ayọ̀ọ́lá ṣojú fún, ṣàlàyé ìdí pàtàkì tètò ìdánilẹ́kọ̀ọ́ àti ìtanijí ṣe yẹ kó wáyé tó sì rọ àwọn èèyàn àwùjọ láti wà ní ìmọ́tótó. Olùdánilẹ́kọ̀ọ́ nípa ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́, Dókítà Ọláoyè Ọlárìndé, nínú ọ̀rọ̀ rẹ̀ gbóṣùbà káre fún akitiyan àwọn èèyàn àwùjọ àtàwọn tọ́rọ̀ kàn míì bíi ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi CAN, àgbáríjọpọ̀ àwọn adarí ẹlẹ́sìn Islam, àwọn ìyálọ́jà bàbálọ́jà tó fi mọ́ àwọn ládéládé lóyèlóyè àtàwọn míì tí wọ́n ṣètò ìdánilẹ́kọ̀ọ́ yìí fáwọn èèyàn agbègbè kówá wọn. Ọ̀gá àgbà àjọ tó rí ṣètò ìtanijí ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́, Dókítà Olúwakẹ́mi Afọláyan, nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ sọ̀rọ̀ ìdánilójú pé ètò ìtanijí náà yóò kó ipa ribiribi nínú dídènà àìsàn àti àrùn èyí tó lè yọrí sí ikú òjijì nípìnlẹ̀ yìí. Lẹ́ka eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars nílùú Ìbàdàn lánàá gbo ewúro sójú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Crown FC Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àmì ayò 4-2.
Ní látara goliwomi gbà sí ọ, èyí tó mú kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún lékè téńté nínú ìdíje ife ẹ̀yẹ ilé wa ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìfigagbága ọ̀hún ló wáyé ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjèèjì ọ̀hún ni yóò ṣojú ìpínlẹ̀ yìí nínú ìdíje ife ẹ̀yẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ká tó mú ìròyìn ilé wa wá sópin, àwọn kókó tá a mẹ́nu bà rèé lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé adarí Ilé Aṣòfin Àgbà ilẹ̀ yìí sọ pé kò tó ìdá 30 nínú ìdá ọgọ́rùn-ún àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó ń san owó orí. A tún fi tó yín létí pé àjọ tó rí sí ohun gbogbo tó ń lọ sẹ́nu nílẹ̀ yìí, NAFDAC, ti kìlọ̀ tako lílo èròjà amú èso pọ́n ìpọ́n àbáàdì. Bákan náà la tún fi tó yín létí pé ètò ìbúra wọṣẹ́ wáyé fún gómìnà.